Àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́kùtù la fi roko òde ọ̀pẹ. My lovely brothers and sisters, òní tún dé, ọjọ́ mi tuntun lé ayé wa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrù abẹ́ ẹni o. Àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́kùtù la fi roko òde ọ̀pẹ. My lovely brothers and sisters, òní tún dé, ọjọ́ mi tuntun lé ayé wa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrù abẹ́ ẹni o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi gàgbọ́n o. Gbogbo ohun tó fẹ́ ṣe lónìí, ṣe é pẹ̀lú sùúrù ni o. Wọ́n bá yàn já o, wọ́n bá yàn fàjàngbọ̀n, má kánjú wówó, má kánjú wọ́lá. Asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀ ẹsẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà. Bọ́pẹ́ títí ń ó lówó, olúwa rẹ̀ ń bẹ lábà tí jẹ̀sùn sú. Má kánjú wówó, má kánjú wọ́lá, pípọ̀ ṣẹ̀ṣẹ̀ ní ọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀. Kì í ṣe pé kó jókòó tẹ́tẹ́rẹ́ o. Àkàndọ̀rọ̀ Awíkonko, owó kan tí mo ní ni mo yá òun, kò ní á sàn wá o.